Bàbá àti ọmọ lọ́ọ́ ya fọ́tò létí omi lọmọ bá bómi lọ. Bí gbogbo ajíhìnrere àgbáyé bá pàrọwà fún Ọ̀gbẹ́ni David Clifford, ọkùnrin ẹni ọdún 44 kan tó pàdánù ọmọbìnrin rẹ̀ láti gbà fọlọ́run lórí àdánù náà, kò jọ wípé gbogbo ìwàásù wọn lè wọ̀ ọ́ létí, nítorí lójú rẹ̀ báyìí ni Aurelia ọmọ rẹ̀ ṣe kó sínú omi tí kò sì ní agbára kankan láti dóòlà ẹ̀mí rẹ̀ títí tí ọmọbìnrin náà fi tẹ̀rì tó sì kú sínú ọ̀gbun omi ńlá. Níbi tí wọ́n ti ń ya fọ́tò létí omi lọ́wọ́ lọmọbìnrin ọmọ ọdún 13 náà ti kó sínú omi ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 17 ọ̀sán ọjọ́rùú Wednesday, ọjọ́ 28 oṣù karùn-ún ọdún yìí. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ni wọ́n pe Aurelia. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ọludé nílé ẹ̀kọ́ ni. Àǹfààní ọludé ọ̀hún lòun àti bàbá rẹ̀ sì jọ lò láti lọ́ọ́ ṣe fàájì létí omi kan tí wọ́n ń pè ní Bitings Dam lápá ìwọ̀ oòrùn agbègbè tí wọ́n ń pè ní Yorkshire nílẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn lórílẹ̀‐èdè England. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, bí bàbá àti ọmọ tá a fi ojúlówó orúkọ wọn bò láṣìírí yìí ṣe ń rìn káàkiri etí omi náà ni wọ́n ya fọ́tò lóríṣìíríṣìí pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Lẹ́yìn tí Aurelia ti dá oríṣiríṣi àrà níwájú ẹ̀rọ ayàwòrán tí bàbá rẹ̀ náà sì ti ń yà á ní ọ̀pọ̀lọpọ̀ fọ́tò bẹ́ẹ̀, ọmọdébìnrin náà jókòó sí ibi irin tó wà lórí afárá tí wọ́n ṣe sí etí omi náà. Bàbá náà sì tún múra láti yà á ní fọ́tò gẹ́gẹ́ bí ojúṣe rẹ̀ láti ẹ̀yìn wá. Nígbà náà lọmọ ọdún 13 yìí fi dòó lọ sẹ́yìn lójijì, ó sì ré bọ́ sínú omi. Wàhálà dé bá Ọ̀gbẹ́ni Clifford lẹ́sẹ̀kẹsẹ̀, èyí inú omi kò lè bọ́ sí tọ ọmọ rẹ̀ lọ. Fún bí odidi ìṣẹ́jú 2 kò mọ èyí tí ìbá mú ṣe, ó kọ̀ọ̀ka ọwọ́ gba àyà, ó ń wo ọmọ rẹ̀ bó ṣe ń rè lọ sínú ìsàlẹ̀ omi. Ọkùnrin arúgbó kan, Sue Ferris, tí ilé rẹ̀ wà lọ́kọ̀ọ̀kan ibi omi náà ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Aláròye tún gbọ́ wípé bàbá ẹni 80 ọdún yìí pẹ̀lú àwọn olùgbé agbègbè náà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ni wọ́n yára pé àwọn panápaná láti wá dóòlà ẹ̀mí ọmọ yìí, ṣùgbọ́n tí gbogbo akitiyan tí wọ́n ṣe kò sèso re títí tí ilẹ̀ ọjọ́ náà fi ṣú. Àárọ̀ ọjọ́ kejì ni wọ́n tó rí òkú rẹ̀ yọ ní ìsàlẹ̀ ìsàlẹ̀ omi ọ̀hún. Ó sì ṣòro kí ènìyàn tó lè mọ̀ wípé Aurelia kan náà tó ń ya fọ́tò pẹ̀lú bàbá rẹ̀ lánàá ló ti yára tóbi tó bẹ́ẹ̀, ó ti mumi yó tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé bí wọ́n ṣe ń fi ọwọ́ tẹ̀ ẹ́ níkùn lómi ń gba ẹnu, imú àti etí rẹ̀ jáde. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí, àkàtà àwọn agbófinró ní bàbá ọmọ náà wà báyìí níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò láti tọ́nà wádìí ìṣẹ̀lẹ̀ tó ṣokùnfà ikú ọmọ rẹ̀. Ọ̀pọ̀ àwọn tó mọ Aurelia ni wọ́n ti ń fojú sọ́nà wípé ológo ènìyàn kan ló ṣeé ṣe kó jẹ́ lọ́jọ́ iwájú, nítorí ọmọ tó gbọ́n tó sì jáfáfá lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ ní í ṣe, ṣùgbọ́n arẹwà ọmọbìnrin náà ti kú sómi báyìí, ògo rẹ̀ pàápàá sì ti bómi lọ.